We are live here in Ìkòròdú. Kí lórúkọ àdúgbò bíbá yìí?
Ẹ̀yìntà.
Ẹ̀yìntà. Lẹ́yìn ilé ìyá Ìjẹ̀bú. Àǹtí Ramata rí ẹ juwọ́ sáwọn èèyàn.
Ó yẹ kí wọ́n
Ẹ kí wọn, ẹ kí wọn pé wọ́n ṣe àná o.
Ẹ ṣe àná o.
Ẹ sọ pé ẹ ṣàdúrà fún ọpọlọ máa fi sápò.
Ọlọ́run á máa pín in sápò o.
Àmín.
Àpòpọ̀ la máa rí o.
Amen.
Ẹ ní ìbànújẹ́ o lágbára Ọlọ́run.
Àmín.
Àmín Jésù.
Ẹ tún ṣàdúrà dáadáa.
Owó yóò ní gbẹ o, sàlẹ̀ pé yóò ní tán bẹ̀.
Àmín. Amen, amen. Wow, ẹ wo àdúgbò tàti ẹ̀kọ́ wa iná is a civilized area. Ẹ wo ló bá ń gbélé ẹ lọ́kàn, is a civilized area. Àdúgbò sí estate ni o, civilized area as in àdúgbò iye táwọn máa talẹ̀ ń bí, iye táwọn máa talẹ̀ ń bí tí ò bá tó 20 million.
Bẹ́ẹ̀ni sá.
Iye táwọn máa talẹ̀ ń bí. Now ẹ wá wò, àǹtí, ẹ máa bọ̀. Ẹ àǹtí Ramata, níbo la wà yìí?
Ẹ̀yìn ta.
Ẹ níbo ni bí ta wà yìí? Ilé ta la wà yìí?
Ilé mọ́mì mi.
Ilé mọ́mí yín?
Bẹ́ẹ̀ni.
Ẹ já lọ síbẹ̀ yẹn díẹ̀ díẹ̀. Ilé mọ́mí yín ni?
Bẹ́ẹ̀ni.
Ah, kí lélẹ́yìí? Kí lélẹ́yìí tán mọ́ yìí? Kí ni bíbá yìí?
Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀rì lélẹ́yìí?
Bẹ́ẹ̀ni mọ́mì.
Bẹ́ẹ̀rì mọ́mí tí wọ́n ń sọ rèé o. Bẹ́ẹ̀rì mọ́mí wọn tán sọ yẹn rèé. Bẹ́ẹ̀rì mọ́mí wọn tán sọ yẹn rèé. Very good, very good. Bẹ́ẹ̀rì mọ́mí. Ẹ ra màmá. Yes ma. Ṣé ẹ mọ̀ wọ́n?
Ẹnì kan náà sọ.
Ṣé ẹ mọ̀ wọ́n? Ṣé ẹ mọ̀ àǹtí Rámọ́tà?
Ẹ má bọ̀.
Báwo náà ṣe jẹ́ ń bí mà?
Ẹ wá.
Ẹ wá màmá. So ilé ọ̀dọ̀ màmá wọn rèé. Ilé yẹn rèé, ilé yẹn rèé. Àǹtí Rámọ́tà, ẹ máa rọra ń bẹ̀ yẹn, máa bọ̀, ẹ máa bọ̀. Ọ igbó gan kó ti kún bẹ̀ díẹ̀. Ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́. Ilé tó ń sọ yẹn rèé. Wọ́n bá ń gbé wọn, bá ń lift wọn, bá ń lift wọn. Màmá, ẹ pẹ̀lẹ́. Màmá, ẹ súnmọ́ bí. Ẹ dúró, ẹ dúró, ẹ dúró, ẹ dúró. Ṣé ẹ máa ti Rámọ́tà?
Bẹ́ẹ̀ni.
Báwo náà ṣe jẹ́?
Àwọn àti mọ́mì wọn jọ máa ń wá sí báyìí wá ṣiṣẹ́.
Wọn àti mọ́mọ́ jọ máa ń bá wa ṣe ìyá.
Ìgbà tó ń ṣe bẹ̀rẹ̀ báyìí.
Mọ́mí wọn kọ́ báyìí.
Ó dà pé wọ́n ti ṣàìsí báyìí.
Ó dà bẹ́ẹ̀ àbí wọ́n ti ṣàìsí?
Wọ́n ti ṣe àwọn náà nìyẹn, wọ́n sùn síbẹ̀ nísìnyí.
Ìyá.
Ọlọ́run kó fi kan ó kan bá mi kẹ́ gbogbo wọn.
Àmín, àmín. Ẹ ṣé màmá, ẹ ṣé màmá. Yes ma. Ẹ wo àǹtí àbúrò àǹtí Rámọ́tà ní àbúrò wọn, kẹ́kí wọn, ẹ káwọn èèyàn.
Gbogbo ilé, ẹ̀ka sàn o, ẹ kújọ́ mẹ́ta, ẹ ṣé gan, ẹ̀dẹ̀ pàánà sí wa o, ẹ ṣé gan, mo appreciate, Ọlọ́run á máa bùkún yín o, lágbára Ọlọ́run.
Àmín. Báwo lẹ ṣe jẹ́ sáǹtì Rámọ́tà?
Èmi ni àbílẹ̀ ẹlẹ́ẹ̀kẹta.
Àbílẹ̀ wọn ẹlẹ́ẹ̀kẹta. Ẹ̀mí mímọ́ o. Mo rí bọ̀dá kan bẹ̀ yẹn sìn, bọ̀dá yẹn dà?
Ìyẹn ni last born.
Kọ́ wá, kọ́ wá, kọ́ wá, kọ́ wá.
Òun ló ṣe, òun ló bímọ, ìyàwó ẹ̀ bímọ.
Òkè, ó níyàwó ẹ̀ bímọ. Àbọ̀ ọlọ́mọ tuntun. Ẹ̀ ń kú yóò dà fún yín. Kí lórúkọ yín? Owó làbí. Báwo lẹ jẹ́ sí àǹtí Rámọ́tà?
Ọmọ wọn ni mo jẹ́.
Ọmọ sẹ́yìn àwọn náà bí yín ni?
Ọmọ ni o, bó ṣe ń bímọ, ó ti bí ìtọ́jú lọ lọ́mọ.
Ẹ̀ ń bẹ̀ tí báwo náà ṣe jẹ́?
Èmi ni last born wọn.
Àwọn ní last born. Àwọn ní bọ̀dá yìí ní last born mọ́mì wọn. Ẹ wo ibi tí wọ́n sin màmá sí nìyẹn lọ́ọ̀kan. Àwọn náà níbí náà. Ẹ wá wo màmá màmá wọn rèé, màmá màmá wọn rèé. Now wọ́n ní eléyìí ní ti màmá màmá wọn. Wọ́n ní eléyìí òní ti màmá wọn. Ńgbà mo bèrè lọ́wọ́ àǹtí pé ṣé kò sí issue family, ẹ báwọn èèyàn sọ̀rọ̀.
Kò sí issue kò sí issue family kankan ní ibí báyìí, so kò dẹ̀ sí problem pé bóyá ọmọ onílẹ̀ àbí nǹkan kan.
Ẹ dúró ti àǹtí.
Even ilẹ̀ yìí ló dé ẹ̀yìn yìí, ló jáde sẹ́yìn yìí, but ẹ mọ̀, obìnrin, kò sí nǹkan tóbìnrin fẹ́ ṣe bí ọkùnrin. Wọ́n gé ibẹ̀, kò dẹ̀ sí pátéyàn lè ṣàgbàtọ́ yìí díẹ̀ sílẹ̀.
Ta ló gé?
Àwọn ọmọ onílẹ̀ náà ni, àwọn tajọ jẹ́ family kan náà ni.
Ni wọ́n gé.
So kò dẹ̀ sí irú ìjà ta lè bá wọn jà.
Ó dà, ó dà, ó dà, ó dà. Ṣé tí wọ́n sọ́n sí ni pé tán bá ṣí bẹ́ẹ̀ kò sí Ṣé àǹtí Rámọ́tà lè máa dágbé bí ni?
Kò sí wàhálà kankan. Ó máa gbé ìbá pẹ̀lú last born wa.
Ok, pẹ̀lú last born.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀ ṣé kò wá ṣe pé anybody yọjú àwa family ní àwọn èèyàn gbọ́ ìmọ̀ ẹ̀?
Irọ́. Kò sí èèyàn kan tó lè yọjú pé bóyá òun lòun níbẹ̀ àbí nǹkan kan. Even téèyàn kan bá tẹ̀ fẹ́ yọjú gan, kò ní sí pé nǹkan tá a máa fi lè sin òkú sí orí ẹ̀ tó dẹ̀ pé mọ́mì mi la sin sí bíbáyìí, so kò ní sí nǹkan tí ó máa mú gbogbo yẹn dání.
Àǹtí Rámọ́tà, kí lẹ fẹ́ káwọn èèyàn ó ṣe?
Ní ẹ kọ́ ràn mí lọ́wọ́ ni.
Nípa kíni?
Àyàn púpà àti ilé mi.
Ilé wo?
Ilé mọ́mì mi. Wọ́n lè bá mi kọ́ dáadáa.
Ilé mọ́mì Kọ́ bá yín kọ́ dáadáa kẹ́ ẹ lè máa gbé bẹ́ẹ̀.
Kí ẹ má jẹyàn méjì papọ̀.
Ẹ́?
Mo ní kí ẹ má jẹyàn méjì papọ̀.
Àmín. Wọ́n ní kí àmá jẹ, wọ́n ń tẹnumọ́ kínní ẹ̀ látànà pé kí àmá jẹ èèyàn méjì papọ̀. Àǹtí Rámọ́tà is here. Wọ́n wà ń bí báyìí, wọ́n wà ń bí báyìí. Ẹ já wọlé yẹn, ẹ já wọlé yẹn náà. How many kínní ni?
Three bed, three bed ló wà nù ẹ̀.
Three bed ló wà ń bẹ̀.
Bẹ́ẹ̀ ni sà.
Ẹ wo àwọn búlọ́ọ̀kù yìí gan tí wọ́n ti ṣe díẹ̀.
Wọ́n ti pẹ́.
But tán bá Tán bá ṣán konú ẹ̀ tí wọ́n tààrọ̀ concrete síbẹ̀, ó máa stand àbí?
Bẹ́ẹ̀ni, ó máa
á stand. Ẹ wò, wọ́n ti gbé dé lintel lóòótọ́, wọ́n ti gbé dé lintel lóòótọ́. Mi ò mọ tí ó parí ẹ̀ o, bẹ̀tọ̀ ńlá ń wò yìí. Ó dà pé yàrá kan lélẹ̀ àbí kí lélẹ̀?
No, pálọ̀ lélẹ̀, yàrá.
Pálọ̀ lélẹ̀. Lọ gbénú ẹ̀ náà, lọ gbénú ẹ̀ náà.
Yàrá méjì ló wà lẹ́yìn.
Ẹ̀bí tí a lè rọ́nà clear. Àǹtí Rámọ́tà, máa bọ̀. Lovers, ọ̀dọ̀ àǹtí Rámọ́tà láwà àti dé. No time to waste time, I'm busy there. Ìwọ wá kọjú sílé báyìí, kọjú sílé ni. Bó lẹ ṣe gbà lẹ́ẹ̀kan náà yé díẹ̀ díẹ̀.
Ẹ gbẹ́sẹ̀ sókè mẹ́rin.
Àǹtí Rámọ́tà dà? Ok, ṣé yàrá kan lélẹ̀? Yàrá lélẹ̀, pálọ̀ lélẹ̀, pálọ̀ kò ó ṣe ilé tó lọ fún abẹ yẹn, kò fẹ́ gan.
Yàrá kan lélẹ̀, bedroom gan.
Yàrá lélẹ̀, bedroom wà bẹ̀. Ó yá, kí wà níbẹ̀ yẹn?
Kitchen.
Kitchen níbẹ̀ yẹn. Ok, ilé ọkọ àǹtí iná ti wá láàárọ̀ àbí ibo lẹ ti wá?
Bẹ́ẹ̀ni, ọ̀dọ̀ ọkọ mi mo ti wá.
Ọ̀dọ̀ ọkọ yín lẹ ti wá?
Gbẹ̀rígbẹ̀ ni mò ń gbé.
Gbẹ̀rígbẹ̀ lẹ́ ń gbé, ọ̀dọ̀ ọkọ yín lẹ ti wá.
Bẹ́ẹ̀ni.
Very good, she is happily married. Ọ̀dọ̀ wọn náà ti wá láàárọ̀ yìí. Wọ́n ní kò ní sí issue family yẹn kan torí a fẹ́ ya ibi tí wọ́n ná fún àǹtí Ramata nílẹ̀ àbí?
Bẹ́ẹ̀ni.
Wọ́n ná àwọn afẹ́ ya bẹ̀bẹ̀, wọ́n níbẹ̀ yẹn wọnú gan.
Ẹ wò ó, jìnnà gan, in fact.
Ẹ́.
Ibẹ̀ yẹn máa ń busy time to time, kò dẹ̀ ní sí ẹni tó máa lọ máa dúró tí lọ́hùn yẹn.
Níbo ni
So tí ibẹ̀ yẹn tó bá ń pè nǹkan tí ká ní kò ṣe pé bóyá ká ní pé bí èèyàn tó lè stay pẹ̀lú ẹ̀ wà lọ́hùn sìn, ó sì máa dá even láti lè ṣiṣẹ́.
Báwo? Ìyá Ayọ̀.
Ìyẹn alákọ̀ọ́kọ́ ni láti lè máa lọ síbẹ̀ yẹn, because mo rántí ijọ́ kan tí torí gini mò ń tà, mo rántí ijọ́ kan tí mo lọ sí Abẹ́òkúta, tí mo lọ wo ọjà, tí mò ń bọ̀, mo wá fẹ́ gbà Ṣàgámù, mo gbà bẹ̀. In fact, 2 olóru ni mo délé. Ní bíbẹ̀ yẹn ṣe máa ń busy. Ibẹ̀ yẹn máa ń busy gan.
Okay, so lovers, wọ́n ibẹ̀ wọ́n appreciate ẹni tí wọ́n fún àǹtí Ramata nílẹ̀. A fẹ́ ya bẹ̀ẹ̀bẹ̀ tí wọ́n níbẹ̀, wọ́n níbẹ̀, wọ́n níbẹ̀ ó kò sí bọ́ọ̀ mẹ́.
Kò ṣe
Wọ́n ní so wọ́n níbẹ̀ yẹn wọnú, a fẹ́ try ká yabẹ̀ láàárọ̀ yìí, wọ́n ní wọnú. So ọ̀dọ̀, ok, pálọ̀ ilé, yàrá dà?
Kitchen lélẹ̀.
Kitchen dà?
Kitchen lélẹ̀. So yàrá méjì lélẹ̀, yàrá kan ní, yàrá kan ní, bedroom ni ó wà lẹ́gbẹ̀ẹ́.
Ó dà. Gbogbo ohun tó wà níbí ò lọ fà, it's just a small house. Bóyá jẹ́ small house náà, pépà kọ́ lẹ́yìn ó ná o, owó lẹ́yìn ó ná o, ẹ̀ owó lẹ́yìn bá mú iPhone mi, 07054900751. Mo fẹ́ ká pò wọlé já dúró ní pálọ̀ yìí náà. Pálọ̀ tá a dúró sí ẹ rí in the next 2-3 weeks, pálọ̀ tá a dúró sí i nípa orí ọ̀fẹ́ lọ. Àǹtí Rámọ́tà, lẹ́ẹ̀kan sí, ẹ̀sán tẹ́ ẹ fẹ́ káwọn èèyàn gbọ́n tí ẹ fẹ́ gangan.
Ó yẹ sọ̀rọ̀, ẹ sọ̀rọ̀.
Fóònù mi dà?
Ẹ sọ̀rọ̀ sókè, ẹ̀sán kọ́ tẹ́tẹ́.
Ó yá, àǹtí Rámọ́tà, lórí bíbá ìkílẹ̀ fẹ́.
Ẹni tó bá ń ṣèrànlọ́wọ́ fún mi, gbogbo èèyàn ló ń gbọ́, gbogbo àgbáyé, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run o. Mo bẹ̀ yín torí Ọlọ́run, ẹ bá ń kọ́lé mi kémi náà gbébè.
Yọ di mo ń gbọ́ yín, àǹtí Rámọ́tà, ẹni ká bá yín ṣe kí ni?
Kọ́ bá mi kọ́lé mi dáadáa.
Ibo? Ilé ibo?
Ibi báyìí.
Ibi báyìí?
Bẹ́ẹ̀.
Ẹ fẹ́ kọ́?
Bẹ́ẹ̀.
Kẹ́ máa gbé bẹ̀?
Bẹ́ẹ̀.
Ṣé ibòmí ò wù yín gbé ni?
Mo
Ibòmí ò wù yín gbé ẹ̀tọ́ sí bíbáyìí?
Mo mi lè fi ilé mọ́mì mi sílẹ̀.
Ẹ́?
Mi lè fi ilé mọ́mì mi sílẹ̀.
Ẹ lè fi lè mọ́mí yín sílẹ̀. Àǹtí Rámọ́tà, tẹ́ bá tiẹ̀ wá marry nǹkan?
No.
Ẹ tẹ́ bá marry nǹkan? Ẹ?
Mo máa ń rò.
Ẹ kọjú síwájú, mò ń bá yín sọ̀rọ̀.
Síwájú.
Kí lẹ lẹ́ẹ̀ ṣe?
Mo máa ń.
Ẹ marry, kí ló dé tẹ̀ fẹ́ marry? Ah, èmi mà ti bá yín rí ọkọ, ẹ fẹ́.
Ẹ ọkọ, ẹ mọ̀ pé mo sọ fún yín pé mo fẹ́ bá yín tọ́ bèjì.
À kò tí ì yá mi.
Ẹ fẹ́.
Nígbà tó wà fẹ́ yà, ṣé gbà tó wá pé 70?
Mo sì máa lọ London, mo ò tí ì yá.
Ok, kò sí wàhálà.
Mo ì máa lọ London.
Ẹ?
Mo ì fẹ́ lọ London.
Ṣé tẹ bá lọ London dé lẹ fẹ́ marry?
Ẹ.
Kò sí wàhálà, Ọlọ́run àfi ṣọ́ ẹ̀ṣọ́.
Ẹ ti bẹ̀rẹ̀ London?
Bẹ́ẹ̀.
Ṣóyá, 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 ṣé ká máa London? Ẹ ṣé ká máa London? Wọ́n ní ibi báyìí ó wu àwọn gan. Wọ́n ní ibi báyìí wọ́n ló wu àwọn gan láti ṣe. Ògo ni f'Ọlọ́run lókè ọ̀run. So lánàá tá a dẹ̀ àná, yesterday was interview Mi ti mọ̀ káwọn èèyàn máa dáwó gan nípa orí ọ̀fẹ́ Ọlọ́run kílẹ̀ tó mọ́. Àwọn èèyàn ti dá close to ₦1 million fún Àǹtí Ramota. So ẹ dúpẹ́, ẹ dúpẹ́ lọ́wọ́, ẹ dúpẹ́, ẹ dúpẹ́, ẹ dúpẹ́, ẹ dúpẹ́.
Ẹ ṣé gan ni mo dúpẹ́ lọ́wọ́ yín o.
Ẹ dúpẹ́.
Iléeṣẹ́ yóò ní jóná o.
Àmín.
Ìsàlẹ̀pẹ̀ yóò ní gbẹ o.
Àmín.
Ẹ ṣé very much.
Àmín. Ẹ sọ ìbò, ẹ sọ ìbò. Ó yá, thank you.
Thank you very much.
Ẹ sọ lẹ́ẹ̀mẹ́ta ní dáadáa.
Thank you very much.
Ẹ̀hẹ́n.
Iléeṣẹ́ yóò ní jóná o.
Mo lẹ́ sọ lẹ́ẹ̀mẹ́ta ni, ẹ ti sọ láàkọ́.
Ẹ tún sọ òyìnbó mi sọ.
I appreciate you.
Mo appreciate you. Thank you very much.
I appreciate you.
I appreciate you.
I love you all.
I love you all.
Thank you so much.
Very much.
Yes. So 07054900751. Wọ́n ti kọ́ dókè. Ó ṣiṣẹ́ ìyẹn náà. Wẹ́rẹ́ di wẹ́rẹ́. Kódà bí òjú ìlú pálọ̀ yìí àti yàrá lórí ọ̀fẹ́ gbé lọ, ògo ní fọ́nà lókè ọ̀run. Irú èèyàn báyìí, irú àwọn ìṣẹ̀dá báyìí tó bá ti ọkàn wọn jáde nínú àánú Ọlọ́run, tí èèyàn bá lè ṣe, máa ń dára tó pọ̀. Ọlọ́run yóò dẹ̀ san fún yàn, Ọlọ́run yóò dẹ̀ san fún yàn. Obìnrin tí wọ́n dárúkọ ẹ̀ lánàá, kí obìnrin yẹn má bínú, obìnrin Ìyá Báyọ̀.
Ó parọ́.
Ẹ́?
Ó parọ́.
Wọ́n parọ́ pé
Ẹlẹ́kọ̀ọ́ gbé fún mi. Ẹ fídíò.
Ẹ má worry, ẹ má worry, ẹ má worry, ẹ má ti Ẹ má worry, ẹ já, ẹ má worry, torí ẹni yẹn bá mi sọ̀rọ̀ lánàá.
She's lying. Kò mọ̀ mí rí, kò rí mi rí o.
Ẹ́?
Kò rí mi rí.
Kò rí rí.
Kò rí mi rí.
Ẹ̀yin tí wọ́n ẹ̀yin tó kàn ń sọ ni pé ẹ̀ ń pẹ́ àǹtí sọ pé mánéjà wọn ni tẹ́lẹ̀.
Ẹ nà ó, in fact, ó dùn mí pé Suzy mi bá ní pé kẹ́kọ̀ọ́ lè tó mo mọ̀ pé ara máa ká Suzy pé ó yẹ kó mo mọ̀ pé ó máa wà pẹ̀lú yín ní online báyìí, ìyẹn Suzy, because bíi pé kó ran lẹ́wọ̀n gan ló ṣe, toró léèyàn kan tó bá wọn parí ẹ̀ ń gbà yẹn pé kó mẹ́nu kúrò, ó ti jẹ àjẹbí.
Ẹ mọ àwọn issue kan wà tó jẹ́ pé nípa orí ọ̀fẹ́ Kristi, èèyàn kàn jẹ́ kó tán. Ká máa tẹ̀síwájú ló dáa. Kò dáa ká tún padà sẹ́yìn nínú ọ̀rọ̀ kankan.
Padà sẹ́yìn.
Mo fẹ́ bẹ arábìnrin yẹn, àǹtí Ramota tó ń sọ̀rọ̀ lánàá, ṣe mọ̀ condition wọn, wọ́n sọ out of pé bóyá wọn really mọ n tó ṣe, so she's so sorry on her behalf. Mi bẹ ni ẹ kó má bínú. So ìjà ló dé torí dòwe. At least wọ́n ṣàtijọ́ wà pọ̀ rí, wọ́n ti jọ ṣe dáadáa rí. So ìyá Báyọ̀, bí wọ́n ṣe pè wọ́n lánàá, she's kindly sorry. Ó máa dára fún yín. God bless you. Àǹtí Ramota, yálẹ̀ kan sí ní tẹ́ ẹ fẹ́ lórí ilé yìí. Òyà sọ, kí ló ṣe yín? Kí ló ṣe yín? Kí ló ṣe? Kí ló fẹ́ sọ?
Ah, inú mi dùn ni.
Ẹ́?
Inú mi dayọ̀ mi kún.
Inú yín dùn, àyà yín kún?
Yes.
Lọ́nà wo?
Ah, ẹni tí èèyàn bá ṣe lóore, èèyàn máa ń dúpẹ́ oore ni.
Ta ló ṣe yín lóore? Ta ló ṣe yín lóore? Ẹ sọ̀rọ̀, ẹ sọ̀rọ̀, ta ló ṣe yín lóore?
Ẹ dárúkọ wọn páwọn náà ni.
Máa ń fáǹtì mi. Ẹ ṣé gan ni, mo dúpẹ́.
Àmín.
Àlùpọ̀ yóò ní gbẹ.
Àmín.
Iléeṣẹ́ yóò ní jóná.
Amen.
Ẹ máa lọ rẹ̀, ẹ máa bọ̀ rẹ̀.
Amen.
Mọ́tò yóò ní jábọ́.
Àmín.
Iléeṣẹ́ yóò ní gbọ́ mi lágbọ́ Ọlọ́run.
Àmín.
Tẹ́ bá ti ń wo owó lè kò ní gbọ́ mi.
Àmín.
Àlùpọ̀ yóò ní gbẹ.
Àmín.
Ẹ ṣé, mo gbé sí very much.
Thank you very much. Ó yẹ já bẹ̀rẹ̀ donation fún wọn nípa orí ọ̀fẹ́ lọ́hùn. Ẹ̀yin tẹ́ ti promise pé tọ́ máa ti dórí ibi tó ń sọ pé ẹ fẹ́ ṣe nǹkan kan, a wà ń bẹ̀ báyìí. If you want to support, the account number for foundation is right there: 0199131544, 0199131544. Àwa náà a máa monitor ẹ̀. Àwọn tó jẹ́ sister wọn tó jẹ́ mọ̀tọ́mọ́ wa gbọ́ kìíní á clear sí wọn so that wọn á lè máa find the round and feedback iye tó ń bá bá wọn rí, then bí iṣẹ́ yẹn ṣe ń lọ. Bí tó bá wọn aláwọn òṣìṣẹ́ mi báyìí, a máa ẹ̀yìn tá a máa ń ṣe ni pé ẹni tó jára àwọn ẹnjìnà wa, ó máa máa supervise wọn bọ́n ṣiṣẹ́, bọ́n ṣiṣẹ́. Tó ṣiṣẹ́ bá wà níbí báyìí, wọ́n á ṣiṣẹ́, kò ní ẹ̀ka ìṣẹ̀ máa kó ẹ̀wọ̀n látọ̀ yẹn, but ẹnjìnà wa máa ní láti wà níbí láti supervise ní tó fẹ́ ṣe. Ẹ̀yin tẹ́ fẹ́ support, ó yá, ẹ máa pọ̀ lé 07054900751, 07054900751, 07054900751. Ó yá.
Ẹ ṣé gan ni, mo dúpẹ́ o. Iléeṣẹ́ yóò ní jóná, sàlẹ̀kùn yóò ní gbẹ o.
Ẹ máa tún sọ pé kán túnbọ̀ ṣàánú fún yẹn lóo. Sórí ètò lẹ́wà mà?
Hello.
Sórí ètò lẹ́wà? Yes ma, yes ma.
Yeah. Mo ní mo dé sí Naija lánàá.
God bless.
Mo wá ti pé Mr. Ṣẹ́gun yẹn náà pé kọ́ bá mi sọ fún yín pé mo fẹ́ wá rí yín, pé mi ò mọ̀ ìgbà tó máa dà láti.
Ok ma, ẹ mú wa lẹ́kọ̀ọ́ báyìí, a dẹ̀ wà lórí ètò. Ẹ jẹ́ n parí kí n pè é mà. God bless you. A wà lórí ètò báyìí. Yes ma, yes ma.
Yes.
070549000.
75. Ẹ̀yin tẹ́ fẹ́ pè, tẹ́ bá àǹtí Ramota sọ̀rọ̀, tẹ́ fẹ́ ṣe tí Àgbàlá Gabriel ní láti jáde fún ìrànlọ́wọ́ àwọn aláìní, àwọn tó kù díẹ̀ káàtó fún, àwọn tí ipa kún wọn, àwọn tí kì í sọ̀rọ̀. It isn't about celebrity or anything. No, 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 no. Bọ́ọ̀lù ń ṣe ń darí tó bá ti wá, bó ṣe wá, bó ṣe ń wá, bó kálẹ̀ lẹ lọ wo videos wa for the past years, ẹ lọ wo, ẹ ó rí i pé látòrí àwọn tí ò ní nǹkan kan, ó pọ̀ abirùn bẹ́ẹ̀ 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 lọ. So Ọlọ́run kan sọ pé àkókò àwọn tó jẹ́ bíi tó jẹ́ bóyá bí òṣèré nǹkan kan, bóyá àkókò ọ̀pọ̀lọpọ̀ dé, àwọn yẹn dẹ̀ ń ràn wọ́n lọ́wọ́. Kí wàá ní tiwa láti dá iṣẹ́ ìrànlọ́wọ́ wọn dúró? 07054900751. Ṣọ́npè wọlé. Ẹ yà yà yà, God bless you. Àǹtí Ramota, ẹ béèrè fún ìrànlọ́wọ́ àwọn fans yín pé ilé tí mò ń sọ rèé o, ẹ bá mi kọ́, ẹ ràn mí lọ́wọ́.
Ẹ jọ̀ọ́ o, ẹ ràn mí lọ́wọ́. Ilé tí mò ń sọ leléyìí o. Ẹ jọ̀ọ́ o, ẹ ràn mí lọ́wọ́ o.
Èwo lẹ ń fi fìlà fún? Ẹ ń fi fìlà wáyé.
Ó ìfìlà orí mi ni.
Bẹ́ẹ̀ ṣe ń sọ̀rọ̀ yìí, lọkọ yín, ọkọ yín wà lọ́nà yìí, ó náà ń juwọ́ sí yín pé.
Ní tọkọ mi o.
Ẹ Ọkọ yín kan mọ̀ wà lọ́nà yìí.
Lọkọ.
Ọkọ yín tó fẹ́ gbowó fún yín.
Ah, ó máa lọ́wọ́ fún yín 1 million.
Tó ti wá Àbúrò yín.
Ẹ fẹ́. Ṣé ẹ fẹ́ tó bá fún yín 1 million? Ṣé ẹ fẹ́ tó bá fún yín 1 million? Ẹ
Wọ́n wá fún mi 1 million, kó máa lọ nìyẹn.
Tó bá fún yín 1 million, kó máa lọ. Ẹ kàn gbowó kó máa lọ. Ah, àǹtí Ramota, ìyẹn ṣe díẹ̀ o. Sórí ètò lẹ́wà. Yes sir. Sórí ètò lẹ́wà. Ẹnìkan fún wọn ní ₦20,000.
20,000.
Ah, ẹ ṣé gan ni o.
Yes ma, orí ètò lẹ́wà ma.
Appreciate yín o, thank you very much.
Ẹ kú ètò sà.
Yes ma, yes ma, yes ma.
Ẹ ṣé o.
Ọlọ́run á máa wà pẹ̀lú yín.
Àmín, àmín. ₦10,000.
30,000, sir.
Yes ma, ẹ ṣé ma, ẹ ṣé ma.
Ẹ má bínú sà. Nǹkan kan ni mo observe pẹ̀lú ọ̀rọ̀ àti Ramọ́tà yìí.
Ah, time donation la wà sà, ẹ má bínú, ẹ jọ̀ọ́. 07054900 ṣe bá ń gbé ilé yẹn, bá ń gbé ilé yẹn. This is the house tani.
Ẹnì kan fẹ́ bọ̀dà Muyideen.
A ní kan fẹ́ bá àwọn ìdí ṣe ẹ̀yin èèyàn gẹ́gẹ́ bí tẹ́ máa ń sọ̀rọ̀ ọlọ́gbọ̀n ṣe ẹni ká ṣe wọ́n tà fẹ́.
Ok, bàdá Muyideen yẹn.
Ní kan fẹ́ bá àwọn ìdí.
Ó rí bàdá Muyideen lánàá. Ṣẹ́ẹ̀rì wọn. Ṣẹ́ẹ̀rì wọn.
Very good, very good, wow.
Ṣé lè wọn lásán ni?
Wọ́n ṣe.
Ok.
Wọ́n ṣe.
Ó dà kó lọ ṣọ́ọ̀bù.
Kí lè opinion ẹ̀yin lovers? Ṣé kán bá wọn ṣe àbí kán hold on, àbúrò tó ń bá rí kọ́kọ́ fún wọn? What's our opinion? Ẹ pè wọlé báyìí. Kí ni we are here, a kàn ní láti sáré wá because láti next week lọ ṣe mọ̀ ìmúra àjọ̀dún láti tètè ní ká wá. But let's just come this morning so that before 2 sí àti dé Ìbàdàn padà. So kò sí time. Ẹ̀yin tí kí lẹ fẹ́ ká ṣe fún wọn? Ṣé kọ́ dá owó tí owó tó ń bá wọn dá lánàá? Báyìí sí ó ti ń lọ 1.1 báyìí, ó ti ń lọ báyìí, so 1 million plus báyìí. So should we give it to her? Ṣé ká bá wọn ṣe business àbí ṣé ká fi ṣe eléyìí ni? Kí ni kò fi ṣe? Kí ni àbí ilé yìí kọ́ máa ṣe? What, kí ni à ń rò? Please calling, calling, calling. Kí ni kò fi ṣe? Kí ni kò fi ṣe? Roughly 1.1 ló ti ń wà nílẹ̀ báyìí, ó ti ń close to 1.1 báyìí tó ti ń wà nílẹ̀. Kí ni kò fi ṣe? Kí ni kò fi ṣe? Ṣé wọ́n fẹ́ kọ́kọ́ lè ní? Ẹ̀yin lovers, ẹ̀yin tẹ́ ń comment lánàá, ẹ̀yin tẹ́ ń pè wá, "Daddy, ó yá o, Àǹtí Ramota ní o, ee, ó yá o." So she's here. A dẹ̀ ti wà ní ilé ọ̀dọ̀ wọn, a ti wà ní ilé ọ̀dọ̀ wọn. 0705490075 1. A ti wà lọ́dọ̀ wọn báyìí, a ti wà ní Ìkòròdú. Ìkòròdú làwọn bí mo ń sọ̀rọ̀ yìí, ní ẹ̀yìn ta ní Sábò area. So ibẹ̀ ní ọ̀dọ̀ Àǹtí Ramota. In fact, kò jìnnà sí títì. Ìgbà tá à ń bọ̀, mo ní ṣílẹ̀ sí wà ń bí ni. Àfìgbà tá a débi tí mo rí pé mo lè sọ fún yín pé irú bíi nìkan ni wọ́n ti kọ́ lára ń dì. Ẹgbẹ́ ilé ọ̀kan náà, ilé nìyẹn, ilé làwọn tó wà lọ́ọ̀kan yẹn. Kí náà sọ?
Thank you very much.
07054. Ẹ pè sórí WhatsApp, ẹ pè sórí WhatsApp, ẹ pè sórí normal call. Kí ni ẹ fẹ́ kí wọ́n ṣe? Kí lẹ fẹ́ kọ́ ṣe? Kí lẹ fẹ́ kọ́ ṣe?
3,000 naira, sir.
Ẹ Yeah, God bless you.
3,000.
Ẹ máa rí àánú gbà.
33,000.
So kí ni kí wọ́n ṣe? What should she do? Kí ni kí wọ́n ṣe? Hello ma, the Lord bless you. Yes ma, orí ètò lẹ́wà. Yes ma, miss.
Yes ma. Ma.
À ń fi 50,000 sílẹ̀ fún àǹtí Rámọ́tà.
₦50,000.
83,000.
God bless you, ma. Yes ma. Ẹ ṣé ma.
83,000.
Yes ma. Yeah, ah, ah, àwọn tí Alájẹ courtroom show, ẹ̀yin tí màá mi, God bless you ma. Ẹ máa rí àánú gbà.
Àwọn kan bẹ̀ yẹn bẹ́ẹ̀
Ẹ ṣé ma. Wọ́n ní àwọn èèyàn ní ká bá wọn kọ́ bí pé bí better. Màmá yẹn fún wọn ₦50,000.
83,000.
God bless you, God bless you, God bless you. Wàá bá mi ṣí pọ̀, wàá bá mi ṣí pọ̀. That should be 1.123.
1.1.
1.123, yes, 1.123, yes, 1.123. Wọ́n ti rí 1,123,000. Ó yá, tó bá máa ṣe bí báyìí, tó yẹ pé gbogbo ẹ̀ ní o, tó bá máa ṣe bí báyìí, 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 mo tọ́ àwa rírú ẹ̀ rí 5 million ti 5 million ṣá, tó bá máa ṣe bí ṣá, but nípa orí ọ̀fẹ́ Ọlọ́run tó bá máa mú, a máa mójútó iṣẹ́ wa, a máa mójútó tó yẹ pé kò ní àdẹ̀dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Kí ni sọ? 07054900751. Kí ni suggestion wọn?
Kọ́kọ́ bí wọ́n ní ilẹ̀ kọlọkọlọ.
Ilẹ̀ tán ní àló wọnú sẹ́ẹ̀. Afẹ́ ya bẹ̀ bá ṣe ń bọ̀, ó wọnú nínú ilẹ̀ tí wọ́n ti kọ́ nǹkan kan sí àtàtì tí kọ́ nǹkan sí. Àwọn sísítà wọn rè, àwọn fámìlì wọn rè, ẹ máa bọ̀. Kí lẹ sọ nípa bíbà yìí? Ṣé fámìlì ẹ̀ kan ń bọ̀ ní? Ẹ máa bọ̀.
Kò sí èèyàn kankan tó máa disturb ń bí bíbá ẹ̀.
Ẹ́.
Àbúrò mi gan ni mò ń pè.
Inú ẹ̀fọ́ àbúrò yín lẹ ẹ kàn sọ̀rọ̀.
Kò sí nǹkan kan nípa ibi bíbá yìí, kò sí nǹkan kan, torí tí wọ́n bá lọ kọ́ ibẹ̀ yẹn tó kò lè dá gbé ibẹ̀ yẹn. Ẹni tó dẹ̀ máa fẹ́ wà pẹ̀lú ẹ̀ bí ajẹ́ni tó ń tajà ń tòsí ibẹ̀ yẹn ló máa fẹ́ wà pẹ̀lú ẹ̀. Ẹ̀ dẹ̀ mọ̀, ó ní láti lè bójútó pé èèyàn kò lè dá fi sílẹ̀ pé kókò ní ó yá lọ máa gbé níbi tí kò tiẹ̀ mọ ojútùú bẹ̀ rárá.
Àti pé iṣẹ́ tíátà tó ń ṣe, ṣé bẹ́ẹ̀ ni wọ́n ti pè wọ́n àbírú bíi ṣé bí?
Ibi báyìí sìn tó máa yìí pé òkè ó yá, ẹ lọ fi ọkọ gbé Uber, pé ó yẹ lọ gbé ní Sábó, wọ́n máa gbé, because ibi báyìí ọ̀kadà 100 naira Ọ̀kadà 100 naira.
Títí rèé, Sábó nìyẹn, Sábó nìyẹn. Very good.
₦50 gan ni tẹ́lẹ̀tẹ́lẹ̀, gbà tẹ́pọ̀ wọ́n ìlò ₦100.
Bí n bá rẹ́ni bùnmi nílé omi ń bíbà ilẹ̀ omi, bí n bá rẹ́ni bùnmi nílé omi.
Gbogbo Estate ní bíbá yìí.
40,000.
Wọ́n fọ́n 40,000.
1.163,000.
Bí n bá rẹ́ni bùnmi nílé omi ń bí, màá kàn sọ pé ilẹ̀ omi ń bì kan ní 10 million, máa bu yín mọ́.
Estate.
Yín pe àwọn èèyàn kan jọ kára.
Estate ní bíbá yìí, ẹ̀rọ yẹ gate ká tó wọnú bíbá yìí.
Estate Ibi tí in fact, hello. Yes ma, yes ma, yes ma, yes ma, yes ma. Orí ètò lẹ́wà. Yes ma, amen.
À ń wo ètò yín lọ ní sà.
Yes ma.
Ẹ jẹ́ ní orí ọ̀rọ̀ ilẹ̀ àǹtí Rámọ́tà yẹn, tèmi máa appreciate tẹ́ bá lè kọ̀ fún wọn.
Ẹ ó yá, ní tẹ́ fẹ́ ká ṣe fún wọn, àti Ramọ́tà, ẹ máa kí àwọn èèyàn wọn. Èló lọ́nà fún wọn?
1.163,000.
Ó jẹ́ 1,163,000. Ẹ dúpẹ́, àǹtí Ramọ́tà.
Ẹ ṣé gan ni, mo dúpẹ́ lọ́wọ́ yín o.
Ẹ dúpẹ́ dáadáa, ẹ dúpẹ́.
Ẹ ṣé gan ni o. Ọlọ́run á san oore fún yín o. Iléeṣẹ́ yín ò ní jóná o. Ẹ̀yin ò ní bànújẹ́, ẹ̀yin ní bànújẹ́ o. Agbára Ọlọ́run. Ẹ ṣé o.
Amen. Amen.
Thank you very much.
Thank you very much, thank you very much. Ẹ gbọ́wọ́, ẹ gbọ́wọ́, ẹ gbọ́wọ́ pa ẹ̀mẹ́rin la bọ́wọ́ lánàá àbí? Ó yá, two sẹ́ẹ̀ mẹ́ta ni. Ah, hello, orí ètò lẹ́wà. Orí ètò lẹ́wà.
Bẹ́ẹ̀ ni, mo pè yín láti Abidjan.
Yes sir.
Ẹ dé fìlà yín, ẹ dé fìlà yín, ẹ má
Bẹ́ẹ̀ ni sir.
Ẹ dúró síbẹ̀, ẹ dé fìlà yín.
Màá fún yín ní ₦50,000.
Èló sir?
50,000.
50,000. God bless you sir.
1.2.
Ẹ máa rí àánú Ọlọ́run gbà, ojú òní tì yín.
1.213,000.
Ẹ ṣé, àǹtí Rámọ́tà, ẹ dúpẹ́.
Ẹ ṣé o, ẹ ṣé o.
Ẹ dúpẹ́ dáadáa.
Ẹ ṣé gan ni o, mo dúpẹ́ lọ́wọ́ yín o. Iléeṣẹ́ yín ò ní jóná, ṣàṣepọ̀ yín ò ní gbẹ o.
Àmín.
1.213,000.
Ẹ ṣé sir. Yes sir, thank you sir, thank you sir, yes sir.
O ti rí daddy náà.
Ó jẹ́ lò.
1.213,000, sir.
1.213,000.
Yes sir.
So ẹ
Bóyá kò dẹ̀ join live program.
God bless you, God bless you, God bless you. Ẹnìkan fún wọn ₦10,000.
1.223,000.
1.223,000 naira. The Lord bless you, we love you. Ẹ dúpẹ́, àǹtí Ramọ́tà, tọ́mátì ní fún lówó, ẹ máa dúpẹ́.
Ẹ ṣé gan ni o, ẹ ṣé o, ẹ ṣé gan o.
Ẹ bó lẹ ṣe ń dúpẹ́ o, ẹ dúpẹ́ dáadáa, ẹ dúpẹ́, ẹ jó, ẹ jó, ẹ jó, ẹ jó báyìí. Ẹyà, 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 ẹ jó, ẹ jó, ẹ jó, ẹ jó.
Ah, olóòṣì wá wà bẹ́ẹ̀, ọ̀gá wa mi olórí burúkú.
Ẹ mi fẹ́ gbọ́, mi fẹ́ gbọ́ ṣẹ́ gbọ́ mi, tí n bá tún gbọ́ tẹ bá ṣe pé màá bá yín jà.
Ṣé daddy? Àwọn rèé, àwọn rèé, ó rí wọn báyìí. O ò lè ráyè kí wọn, wọ́n ń ṣe program lọ́wọ́, wọ́n ń ṣe program.
God bless you bọ̀dá, yóò dà fún yín. Yíyá.
Oya, oya, oya.
Ẹ máa dúpẹ́, ẹ máa dúpẹ́, ẹ dúpẹ́, ẹ dúpẹ́.
Ó ti rí wọn báyìí.
Àní ẹ dúpẹ́, àǹtí Rámọ́tà, ẹ dúpẹ́, ẹ dúpẹ́.
Ẹ ṣé o, mo dúpẹ́ lọ́wọ́ yín o.
Ẹ
Thank you. Thank you.
Ó ti rí wọn.
Ibi ó sì ṣe jẹmọ is still confident, like ó sì Wọ́n á ṣe, wọ́n á dẹ̀ máa gbé bẹ̀ ju pé ẹ̀ṣẹ̀ fẹ́ lọ, ẹ̀ṣẹ̀ fẹ́ la foundation, ẹ̀ṣẹ̀ fẹ́ bẹ̀rẹ̀ block, wọ́n lẹ̀ tún níbẹ̀ yẹn jìnnà.
Ṣé ó rí wọn àbí?
Ibi ti dáa, yes, ibi ti dáa. Ẹ jẹ́ kí n máa wo màmá wọn. Ogun ilé wọn, lórúkọ Jésù, ó dópin lórúkọ Jésù.
Àmín Jésù.
So God bless you, lovers. Ẹ máa pè wọlé sórí 07054900751, 07054900751. Wọ́n kó tí tó bẹ́yẹn ṣe picture lẹ́yìn yà no tó bẹ́yẹn, 07054900751. So God bless you. Àwọn èèyàn ṣì ń donate fún Àǹtí Rámọ́tà lọ́wọ́. Àǹtí Rámọ́tà yìí lẹ̀ dúpẹ́ o.
Mo ti dúpẹ́.
Kálẹ̀ dúpẹ́ dáadáa, àwọn èèyàn máa donate fún yín o. Ẹ dúpẹ́ o, ó yẹ dúpẹ́ dáadáa.
Ẹ ṣé gan ni o, mo dúpẹ́ lọ́wọ́ yín, ẹ ṣé gan ni o.
Ẹ ńgbà tẹ́ ń dúpẹ́ ń sìn, ṣèbẹ́ nìkan ló send 5,000 sìn.
Ilé iṣẹ́ yóò ní jóná.
5,000.
1.263,000. 1.269,000.
Ah, ẹ ṣé gan ni o, ẹ ṣé o. Ẹ rárá àánú gbàlagbà Ọlọ́run o.
Ilé wọn iná fẹ́ rọra ṣe.
Ilé wọn ò ní jóná o, ìsàlẹ̀ pé yóò ní gbẹ o.
Ẹ mọ̀lẹ́ ní òní gbẹ.
Ẹ ṣé o. Ìsàlẹ̀ wọn ò ní gbẹ.
Kí lẹ sọ? Kí lẹ sọ?
Mo ní ìsàlẹ̀ wọn ò ní gbẹ o.
Àwọn tó ti mọ̀ lélẹ̀.
Àǹtí Rámọ́tà.
Sorry, sir.
Ní mọ̀lẹ́ ní òní gbẹ náà, ẹ sọ̀rọ̀.
Mo ní ìsàlẹ̀ wọn ò ní gbẹ.
Ìsàlẹ̀ Ìsàlẹ̀ wọn ò ní gbẹ.
Wọn ò ní wọ́wọ́ tì lágbára Ọlọ́run. Bẹ́ẹ̀ ni. Ìsàlẹ̀ àpò yóò ní gbẹ.
Ìsàlẹ̀ àpò, wọ́n ní ìsàlẹ̀ wọn ò ní gbẹ.
Yorùbá yóò yé mi púpọ̀ dáadáa.
Báyìí lásán. Ó yá, sọ òyìnbó, ẹ fi òyìnbó pray fún wọn.
Ní àwọn ọmọ bẹ́ẹ̀ ń pè ó.
Ẹ mọ yín fẹ́ ìbò.
Mi mo bá ń pè ó.
So God bless you. You can still call in. Ẹ pè sórí 07054900751. More donations still coming in. Ọlọ́run yóò ṣe léyìí. Ìbí wọn bá ṣe dé, àwa náà ò jìnnà sí Kòròdú, and thank God kò jìnnà. Sábó nìyẹn tá a máa ń gbà lọ sí programu Kòròdú tá a máa wá ń ṣe yẹn. Sábó nìyẹn la máa ń gbà. So òun là ń wò lọ́ọ̀kan yẹn, very close. Mi ì tẹ́ mọ̀ pé kò jìnnà. Mo ṣe bí ábì kan tó wọnú tó wọnú tó wọnú ni. Àárín ìgboro ni bí o. Mi ì mọ̀ bá ṣe rí ilẹ̀ síbí gan òye mi. Bó náà ṣe rí síbí náà? Bó náà ṣe rí síbí? Báwo náà ṣe gẹ́ẹ̀tì bí báyìí? Estate níbí.
Ọmọ nílẹ̀ bíbá yìí ni wọ́n.
Okay, ọmọ onílẹ̀ bíbá yìí ni wọ́n. Okay, I see, I see. God bless you, lovers. God bless you. Ẹ rí àánú gbà. Má bá ń gbé kọ yẹn, 20,000.
1.248 thousand.
1.248 thousand. Wọ́n fún 10,000 bí báyìí.
1.258 thousand. 1.258 thousand.
Wọ́n fún 10,000 bí again.
1.268 thousand.
One kílẹ̀ pé?
1.268 thousand.
1.2
68 thousand, sir.
Maybe kí ni dáadáa.
Hello, ṣeré tẹ̀lé wa.
₦10,000.
1.278 thousand.
Ẹ́.
1.278 thousand, sir.
Ìsà, ẹ ṣaṣọ yín dáadáa náà, ẹ káṣọ yín wá.
Ẹ̀ka aṣọ yín lé, àǹtí Rámọ́tà.
Aṣọ yín sílẹ̀.
Má bá ń gbé àwọn kọ yẹn, má bá ń wo comment. Ṣé òun bá mi wo comment yẹn?
Bẹ́ẹ̀ni sir.
Ẹ wá ṣe prayer fáwọn yẹn náà.
Bá mi wo.
Ṣórú mu yín ni.
Hello, ṣeré tẹ̀lé wa, sir.
Orú mu yín ọ, ẹ pẹ̀lẹ́.
Ẹ bá wa dá sí, sir.
Ẹ pé mo
Ẹ wọ́n bá wọn kọ́ lákòókò.
Mi ti jẹun látàárọ̀.
Ah.
Ẹnìkan fún ₦2,000.
1.280 thousand, sir.
A máa lọ jẹun tá a bá délé.
₦10,000.
1.290 thousand, sir.
Ẹ.
1.290 thousand.
Mi ò gbọ́.
1.290 thousand, sir.
1.290 thousand.
Yes, sir.
07054900751 ní ẹ máa pè sí. Account number yín tí wà pinned.
Mo ń gbọ́ yín, sir.
Àti Rámọ́tò yẹ tún ọpẹ́ dú, ẹ tún ọpẹ́ dú, ẹ máa dúpẹ́.
Ẹ ṣé gan ni o, mo dúpẹ́ o, thank you very much, ẹ ṣé o.
Àdúrà fún wọn dáadáa.
Hello, àti Rámọ́tà, ẹ dúpẹ́, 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 dúpẹ́.
Ẹ fèsì bẹ́ẹ̀, ẹ máa dúpẹ́, ẹ máa wó mi.
Mi ò
Ẹ má ṣe.
Báyìí.
Tí n bá gbọ́ tẹ bá ṣe ìpè, bàbá yín jà o.
Mo ní kó wá máa bá máa dúpẹ́ mi.
Ó yẹ dúpẹ́, ó yẹ dúpẹ́. Ok, kí wọ́n bá yín dúpẹ́. Ẹ ṣé o, ẹ ṣé o, ẹ̀yin fans sister, ẹ ṣé o, ẹ̀yin fans àti Rámọ́tà, ẹ ṣé, àdúpẹ́ o. Lágbára Ọlọ́run, bí tẹ́tí mówó yẹn, àpò yín báyìí kò ní gbẹ pẹ̀lú ògo Ọlọ́run, bí àǹtí Rámọ́tà ṣe sọ o. Ibi tẹ́tí mówó náà báyìí.
Ẹ gbọ́ tí máa yín dúpẹ́, ó yẹ yín náà sọ̀rọ̀.
Ẹ̀yin fans mi, àpò yóò ní gbẹ o. Tẹ́tí rówó yìí kò ní tán bẹ́ẹ̀ o. Ẹ ṣé o very much.
Very much. Ah, ẹ ń jó ni, ṣé ẹ rí lù tẹ́ fi ń jó ni?
Ní bá yìí màmá jó.
Ẹ ṣúọ̀, ẹ ṣúọ̀, ṣé kó gbólùwà?
Màmá gbólu wa màmá jó.
Tí n bá gbólùwà tẹ́ bá jó ńkọ́?
Ah, máa jó.
Irọ́ ni, ẹ̀yin àtàní ẹ̀ ní jó.
Má jó sẹ̀. Ah. Ẹ mọ̀ pé jó ń bẹ lẹ́sẹ̀ mi o.
Ijó ń bẹ lẹ́sẹ̀ yín, ẹni jó ń bẹ lẹ́sẹ̀ yín.
Inú yín tó ń dùn náà ló fà kẹ́ máa.
Hello sir, hello sir.
Ẹ kú iṣẹ́, ẹ kú iṣẹ́ Olúwa o.
Olúwa iṣẹ́ sir.
Mr. Gabriel.
Yes sir, yes sir, yes sir.
Ẹ wo, mo ti di fans yín o, gbogbo tẹ̀ ń ṣe lọ́lọ́ máa wà pẹ̀lú yín o.
Yes, sir. Amen, amen, amen.
Ẹ ní sàṣìṣe o.
Amen, amen.
Ah, wàhálà káàtì yẹn, àsìkò tí ẹ ṣe program ní ọdún díẹ̀ bá máa fi 10,000 ránṣẹ́ sí wọn, ṣe ti gbọ́.
Ah, God bless sir. 10,000, ṣe.
Ah, ẹ ṣé
1.3 million, sir.
1.3 million.
Thank you very much.
Ẹ ṣé sir, ẹ ṣé sir.
Iléeṣẹ́ yóò ní jó ìsàlẹ̀ kan yóò ní gbẹ o.
Ẹ ṣé sir, thank you sir.
Àwọn ọmọ yóò ní fún ọmọ yín lójú o.
Ẹ ṣé sir.
Ẹ ṣé gan ni o.
Yes sir. Yes sir, yes sir, yes sir, yes sir.
Ibi tá a wà yìí, ṣe ti gbọ́.
Yes sir, yes sir.
I'm your very good fans.
Thank you sir. Adúpẹ́ sir. Thank you sir. Amen sir.
Ẹ ṣe tí ó di wàhálà, Ọlọ́run ní jẹ́ kẹ́ ní.
Amen, amen. Thank you sir.
All right. So, I said it, ti gbọ́.
Yes sir.
All right. Ẹ̀rọ
1.3 million, sir.
kọ́ mi.
1.3 million. She has lẹ́nu alẹ́ àná sísìn, she has received 1.3 million. Ẹ̀ńtáyé nífẹ̀ẹ́ láyé ń fún ní nǹkan ẹ̀ tó fún ní 1,000, tó fún ní star, tó fún ní téèyàn bá fi lè tọ́ bá pò tó fún ẹ ní nǹkan kan, ajẹ́pọ̀lọ́ nífẹ̀ẹ́ rú ẹni bẹ́ẹ̀. 1.3 million, that's a lot of money. Hello, sórí ètò lẹ́wà mà.
Mo ṣe send 150,000 Abubakar Oteju.
50,000 ṣé fún àǹtí Rámọ́tà?
Yes. Yes.
Ah, ẹ ṣé o.
Ah, wọ́n lọ fún ẹ dúpẹ́, dúpẹ́.
Ẹ ṣé gan ni o, mo dúpẹ́ lọ́wọ́ yín o. Iléeṣẹ́ yóò ní jóná o. Tàlẹ́pẹ́ yóò ní gbẹ bí tẹ́tí rówó lè yìí kò ní gbẹ lágbára Ọlọ́run. Ẹ ṣé very much.
Àmín, àmín.
Thank you very much.
Àmín.
1.350 thousand.
Sìn Ìmọ́lẹ̀ Ọ̀tẹ́jù.
Ma.
Màá send another 50,000 sìn Ìmọ́lẹ̀ Ọ̀tẹ́jù. Abubakar Ọ̀tẹ́jù ló send the first one.
Wow, fún wọn again àbí?
Yes.
Wow, wọ́n tún láwọn fún wọ́n torí pé wọ́n tún gbóhùn yín, wọ́n làwọn fi 50,000 sí.
1.4 million.
Ẹ tún sọ̀rọ̀ kẹ́ ẹ dúpẹ́.
1.4
Ẹ ṣé o, iléeṣẹ́ yóò ní jóná o, tàlẹ́pẹ́ yóò ní gbẹ o. Thank you very much.
Àmín. Àmín.
Àwọn ọmọ yóò ní kú mọ́ yín lójú o. Ẹ ṣé gan ni o.
Ẹ kílẹ̀ àdúrà wọlé.
Ọmọ yóò ní kú mọ́ wọn lójú.
Àmín.
Àmín, àmín. Yes, ma.
Àmín.
We love you. Bye.
I love you.
I love you. Ẹ ṣe máa ó jẹ́ lò 50,000 méjì.
1.4 million.
1.4 million lẹ́nu sínsìn. Kí ló fi ń ṣeré yìí? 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 1.4 million lẹ́nu sínsìn. One point. Ẹ ṣé gan. The Lord bless you. The Lord bless you. The Lord bless you. One point what?
4 million, sir.
1.4 million. Ah, àǹtí Ramota, mo bá yín dúpẹ́ o.
Yes.
1.4 million lẹ́nu sínsìn sínsìn sínsìn.
Ẹ̀rọ ọ̀fẹ́ gbàlagbà Ọlọ́run.
Hmm?
Mo ní ẹ̀rọ ọ̀fẹ́ gbàlagbà Ọlọ́run.
Àmín, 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 àmín. Ẹ já ṣìṣẹ́jú díẹ̀ sí ká tó máa lọ. Ẹ já bá wọn ṣìṣẹ́jú díẹ̀ sí ká tó máa lọ. Ẹ já ṣe bí ìṣẹ́jú díẹ̀ sí ká máa lọ. Ibi tí. Ok, mo rò pé ní ẹ̀ṣẹ̀ dé ni ẹni tó ní ká máa wádìí ilé yìí, ó ṣẹ̀ṣẹ̀ join ni. Go and watch it from the back. Mọ́mì wọn náà ní àbíta lónìí lé ìyá wọn tó bí wọn lọ́mọ, wọn lè ti kú. Màmá yẹn ni wọ́n sin síta yẹn, ọmọ wọn ni àǹtí Rámọ́tà lọ́mọ wọn. Ńgbà tá a dẹ̀ béèrè, ńgbà ní ibo lẹ fẹ́ gbé, ibo lẹ fẹ́ kọ́, kí lẹ sọ?
Ní bíbá.
Ibo, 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 ibo?
Ilé mọ́mì mi.
Ibo ló wà?
Ẹ̀yìntà.
Ẹ̀yìn ta, ibo la wà yìí?
Ní bíbá.
Ibo lẹ fẹ́ kọ́? Ibo lẹ fẹ́ gbé? Ibo lẹ fẹ́ kọ́?
Ẹ̀yìntà náà mo wà.
Ẹ̀yìn ibo wa ló wà? Ṣé bẹ́ẹ̀ lẹ wà abẹ́ ṣe lọ́bẹ̀?
Níbo lẹ wà? Ṣé bẹ̀lẹ̀ wà báyìí?
Bẹ́ẹ̀.
So ó yá, ó yá, ó yá, ó kù ìṣẹ́jú 5 ká lè máa lọ. Hello ma, hello ma.
Mo ti send 50,000 yẹn sí àkáǹtì ọ̀dọ̀ yín.
God bless you.
Àwọn ìyá aládé kọ́ tó ń ṣe òní o láti
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ṣe máa ẹ bá Ẹ ṣé, amen.
Àkáǹtì Rámọ́tà ọlọ́wọ́. We love program, we love your family.
Thank you ma, ẹ ṣé ma, thank you ma, ẹ dúpẹ́ ma. Yes ma, yes ma, ẹ ṣé mọ́mí, thank you ma. Yes ma, yes ma, yes ma. Wọ́n fún wọn ní ₦20,000.
1.420, sir.
Hmm?
1.420 thousand, sir.
₦1.420,000.
Yes, sir.
Já dúpẹ́ lọ́wọ́ ẹni, ẹ dúpẹ́ àǹtí Rámọ́tà.
Ẹ ṣé o.
Dúpẹ́.
Ẹ ṣé gan ni o.
Gbé sọ́dọ̀ wọn bọ̀dá.
Ẹ ṣé o, mo dúpẹ́ lọ́wọ́ yín o. Ilé iṣẹ́ yóò ní jóná, sálẹ̀ pé yóò ní gbẹ o. Èmi tẹ́tí ń rówó yìí kò ní gbẹ láyéláyé o. Ẹ ṣé gan ni o.
Hello sir.
Very much.
Hello.
Yes sir, yes sir.
Mr. Láti London láti ń pè.
Yes sir, ẹ ra sir.
Èmi náà fan àǹtí Rámọ́tà ni mí, mo tó wá jẹ́ ọmọ kùtù bíi tiwọn.
Ẹ.
And ọmọ yìí ta ibi tó wà ń bẹ́ẹ̀ gan lèmi náà jẹ́. So mo fún wọn ní 20,000.
Ẹ ṣé gan ni o, mo dúpẹ́ lọ́wọ́ yín o.
Wọ́n láwọn fún 20,000.
Thank you very much, ẹ ṣé o.
1.440 sir. 1.440
Ilé iṣẹ́ yóò ní jóná, sálẹ̀ pé yóò ní gbẹ o. Ẹ ṣé gan o.
Àmín.
Àmín o, àmín o, ẹ ṣé gan.
Yes sir.
Ó dàbọ̀.
Yes sir, yes sir. Hello ma, orí ètò lẹ́wà.
Hello, Alàgbà Gabriel.
Yes ma, orí ètò lẹ́wà.
Hello.
Orí ètò lẹ́wà ma, orí ètò lẹ́wà ma, yes ma. Yes, Olúwa ń ṣe ma. Àmín ma.
Àmín o.
Yes, èmi náà ti fi 50,000 ránṣẹ́ sí
Ah, ẹ ṣé gan ni o, mo dúpẹ́ o.
₦50,000.
Ẹ ṣé o, mo dúpẹ́ o.
1.490 thousand.
Ẹ ṣé gan ma, God bless, ẹ dúpẹ́ dáadáa. Ẹ ṣé ma, thank you ma.
Àwọn ọmọ yóò ní kú mọ́ yín lójú. Ẹ ṣé gan ni o.
Yes ma.
Ẹ ṣé o.
Ṣé wà ókè?
Ah, mo wà òkè, ẹ ṣé gan ni. Ẹ ṣé o.
Olúwa ló ṣe o.
Àmín o.
Olúwa ló ṣe. Thank you so much, Alàgbà Gabriel.
Ẹ ṣé ma, thank you ma, ẹ ṣé ma, adúpẹ́ ma.
1.490 thousand.
Amen ma, ẹ ṣé ma mi, adúpẹ́ ma. Yes ma, yes ma. Wọ́n fún wọn ní ó jẹ́ 1.1,490,000. Wow. Lẹ́nu sínsìn, lẹ́nu sínsìn, lẹ́nu sínsìn, lẹ́nu sínsìn. Wow, that is wonderful, that is great. Ẹ ṣé o, ojú ò mà ní tì yín o, ọ̀tá ò ní yọ yín. We really appreciate you. On behalf of Aunty Ramota, we are saying a very big thank you to all our supporters. Iná ò ní tán wọ yín, ẹ ó máa rí àánú gbà, ẹ ó máa rí ìrànlọ́wọ́. Ẹ ṣé o tẹ́ ń support irú èèyàn báyìí, irú àwọn ẹ̀dá Ọlọ́run báyìí. Lórúkọ Jésù, ojú ò ní ti àwa náà. Thank you so much. Ẹ jẹ́ gba call mẹ́rin sí i kàtó mọ̀lẹ́ ó jẹ́ lò ó.
1.490 thousand, sir.
₦1.490,000.
Yes, sir.
And ₦1.490,000. God bless you. You can still call in. You can still call in. You can still call in. Ẹ sì lè pè wọlé sí i. Ẹ sì lè pè wọlé sí i.
Hello.
07054900751, 07054900751. Kí náà sọ?
God bless you, sir. Ẹni tó pè lẹ́kọ̀ọ́ tó send 40,000, wọ́n ti send.
Wọ́n làwọn òkè, wọ́n ṣe, wọ́n ṣe, wọ́n ṣe. Owó ẹ̀ jẹ́ lò ó.
1.490 thousand, sir.
₦1,490,000.
Yes,
You can still call in 07054900 751. Ẹ pè sórí WhatsApp, ẹ pè sórí WhatsApp, ẹ pè sórí nọ́mbà kan, ẹ pè sórí WhatsApp, ẹ pè sórí WhatsApp, 07054900751. Àti àwọn táwọn yẹn tún dúpẹ́, ẹ dúpẹ́, ẹ dúpẹ́.
Ẹ ṣé gan, mo dúpẹ́ o.
Dúpẹ́.
Iléeṣẹ́ yóò ní jóná, sálẹ̀ pé yóò ní gbẹ o. Thank you very much.
Àǹtí Rámọ́tà, mo gbọ́ tẹ́lẹ̀ ń travel alẹ́ kan, gbà ó lẹ́ ń lọ, gbà ó lẹ́ fẹ́ rọ́nà. Hello ma.
Ẹni yóò
God bless you. Hello mummy, God bless you ma.
Ẹni yóò díje láti travel.
Yes ma.
Ẹ kú ṣe Olúwa o.
Yes ma, Olúwa ṣe ma.
Ẹni yóò.
Yes.
Máa send 20,000 sáǹtì Rámọ́tà bọ̀.
Ah, ẹ ṣé gan ni o. Ẹ ṣé gan ni o, mo dúpẹ́ lọ́wọ́ yín, ẹ ṣé gan o.
Wọ́n láwọn máa send 20,000 sí táwọn bá ti dé láti ibi iṣẹ́.
Ok sir, ẹ ṣé.
20,000 ó yẹ kí wọ́n.
Ẹ ṣé o.
1.510,
Ẹ ṣé sir o. Mo wá bí ṣé tì yín o, thank you very much.
Mummy lórúkọ wọn.
Thank you o.
Obìnrin ni wọ́n.
Ok sir, ẹ ṣé sir.
Obìnrin ni wọ́n máa ní.
Ok, mo mọ̀ pọ́bìnrin náà ni mo.
Yes ma, yes ma, yes ma, ẹ ṣé ma, thank you ma.
Ó dáhùn sir.
Yes ma, yes ma, yes ma.
1.510 thousand.
Eh?
1.510, sir.
1,510,000. Wow, that's great.
That's great, that's great, that's great.
Hello, ṣeré tó lẹ́wà sir.
Hello.
Ṣeré tó lẹ́wà.
Ẹ ra sá o. Yes sir, orí ètò lẹ́wà. Yes sir.
So orí ètò àti Rámọ́tà nìyẹn.
Bẹ́ẹ̀ ni sir.
Ok, David ló sọ̀rọ̀ láti ọlá láti Germany.
Yes sir.
Wọ́n máa fún yín ní 50,000.
Wow, wọ́n làwọn máa fún wọn ní 50,000 naira.
1.560.
Thank you, sir. Eh?
1.560.
Ẹ ṣé sir, one point
560,000.
Aago yín sàn.
Yes sir, yes sir, thank you, sir. Adúpẹ́ daddy, thank you, sir. Yes sir, 50,000. God bless you, sir. Ẹ ṣé sir, God bless you, sir. Hello. Sórí ètò lẹ́wà.
Hello, ṣeré tó lẹ́wà ma. Hello, ṣeré tó lẹ́wà ma.
Ó jèlò.
1.560 thousand.
1.560, 1,560,000, 1,560,000. Tàbá tí ń gbẹ́nu lé two, àkọ́kọ́ máa lọ. Mo mọ̀ pé Ọlọ́run ó yanjú ẹ̀. Hello, sórí ètò lẹ́wà. Yes sir, sórí ètò lẹ́wà sir. Yes sir.
Orí ètò mo wà.
Yes, sir.
Èmi mo pè é lẹ́ẹ̀kan, mo ti send 10,000 sínú àkáǹtì wọn.
Ẹ ṣé sir, thank you, sir. Ẹ máa rí àánú gbà. Thank you, daddy. Ẹ ṣé sir. Yes sir. 07054900751. Hello ma.
Hello, sir.
God bless you, ma. Olúwa ń ṣe ma. Àmín ma. Orí ètò lẹ́wà ma. Yes ma. Yes ma.
Mo credit àkáǹtì yín with 30,000.
₦30,000, ₦30,000. God bless you, ma.
Ẹ ṣé gan ni, mo dúpẹ́ lọ́wọ́ yín o.
Wọ́n ní kó fún 30,000 naira.
Ẹ ṣé o, mo dúpẹ́ o.
1.590 thousand.
Hmm?
1.590 thousand.
Ẹ ṣé ma, the Lord bless you, ma. Ọlọ́run yóò bùkún fún yín o. Ẹ ṣé ma, ẹ̀yin lẹ ṣé jù ma, ẹ̀yin lẹ ṣé jù ma. Ẹ ṣé, ẹ ṣé. Gbogbo àwa tá à ń dìde sọ́rọ̀ àǹtí yìí, Ọlọ́run yóò dìde sáyé tiwa náà. Ọlọ́run yóò dìde fún wa, Ọlọ́run yóò ràn wá lọ́wọ́. Kò yí ẹ́ ṣọ́n táìpẹ̀ ni. Àwọn náà pè lẹ́ẹ̀kan. Hello ma, hello ma.
Yeah, mo ṣe send 10,000 sí.
₦10,000. God bless you, ma.
1.6 million.
God, eh?
1.6 million.
1.6 million. Wow, 1.6 million. Ẹ̀mí àwọn wòlíì, ẹ máa ṣe, ẹ dúpẹ́ lọ́wọ́ wọn.
Ẹ ṣé o, mo dúpẹ́ o.
God bless you.
Ẹ ṣé gan ni, mo dúpẹ́ o. Iléeṣẹ́ yóò ní jóná, sàlẹ̀kọ́ yóò ní gbẹ o. Ẹ ṣé gan ni o.
Amen, amen. Very good. Yeah, ẹ máa ṣe o. The Lord bless you. Ẹ ṣé o, ẹ ṣé mà. God bless you, ma. Ah, gbogbo ẹ̀yin tí ẹ ń ran àǹtí lọ́wọ́, ojú ò ní tì yín.
Àmín Jésù.
Ọ̀tá ò ní yọ̀ yín.
Àmín Jésù.
Ilẹ̀kùn àánú tó ga jù, Olúwa yóò ṣe fún yín.
Àmín Jésù.
Ẹ rí àánú gbà.
Àmín.
Ẹ ó rí ìdùnnú.
Àmín.
Ẹ ó rí ìrànlọ́wọ́ Ọlọ́run.
Àmín Jésù.
Bẹ́ẹ̀ ni yóò rí.
Àmín Jésù.
Bẹ́ẹ̀ ni yóò rí.
Àmín Jésù.
Wọ́n ti fún ọ ní 1.6 million.
Yes sir.
1.6 million what?
1.6 million.
1.6 million gẹ́gẹ́.
Yes, sir.
Ẹ já wọ 2 million. Ẹ já kọ́ wọ 2 million náà. Ẹ̀ kàn máa fún ọ̀kan and more donations will still come in ká tó kú òǹbí nípa orí ọ̀fẹ́ Kristi, nípa àánú rẹ̀. Ẹ já wọ 2 million, káwá wọn tó ṣẹlẹ̀. Ẹ já wọ 2 million náà. God bless you, lovers. God bless you, lovers. God bless you, lovers. Ẹ rí àánú gbà. Ẹ dúpẹ́, ẹ dúpẹ́, ẹ dúpẹ́, ẹ dúpẹ́.
Ẹ ṣé gan, mo dúpẹ́ o.
Àǹtí Rámọ́tà, ẹ bá máa ń sọ̀rọ̀ jù báyìí lọ, máa rìn yín jákè. Ẹ sọ̀rọ̀ ẹ.
Ẹ ṣé gan, mo dúpẹ́ o.
Ẹ ṣé gan, mo dúpẹ́ o. Ẹ ṣé gan, mo dúpẹ́ o.
Thank you very much.
Thank you very much. Thank you very much. Thank you, thank you very much. Thank you very much. Thank you very much. Thank you very much. God bless you. God bless you, ma. Fún wọn lẹ̀, fún wọn lẹ̀, fún wọn lẹ̀. Fans ni wọ́n ti mọ̀ pé fans ni wọ́n.
Owó làbí.
Fún wọn lẹ̀, fún wọn lẹ̀, fún wọn lẹ̀. God bless you.
Ìyá mi náà ti lọ.
Ok, ṣé mọ́mí?
Ìyá mi náà.
Ok, ah, ẹ wá, ẹ máa bọ̀, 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 ẹ máa bọ̀.
Thank you.
Ẹ hold on, ẹ ṣá hold on, ẹ hold on, ẹ hold on, ẹ hold on, ẹ hold on.
1.605 thousand.
Hello ma. Yes ma. Yes ma. Yes ma. Yes ma. Power of life you know. Ẹ hold on, hold on. Hold on. Ma.
Ẹ ra sá o. Sorry. Okay.
₦20,000.
1.625 thousand, sir.
Ẹ máa rí àánú gbà.
1.625
Ẹ máa rí ìrànlọ́wọ́ Ọlọ́run. Ojú ò ní tì yín, ọ̀tá ò ní yọ̀ yín. The Lord bless you, ma. Ẹ ṣé ma, thank you, ma. Ẹ ṣé ma. Yes ma, ẹ ṣé mummy. Thank you, ma. Ẹ ṣé ma. Yes ma. God bless you to all supporters all over the world.
You will receive great mercy.
Amen.
It shall be well with you.
Amen.
Ojú ò ní tì yín.
Àmín Jésù.
Ọ̀tá ò ní yọ̀ yín.
Àmín Jésù.
Àánú Ọlọ́run kò ní fi yín sílẹ̀.
Àmín Jésù.
Ìrànlọ́wọ́ Ọlọ́run yóò jáde fún yín.
Àmín Jésù.
Ẹ ó rí àánú gbà.
Àmín Jésù.
Bẹ́ẹ̀ ni yóò rí. Jésù ló jèlò.
1.625 thousand.
1.625 thousand.
Yes, sir.
Ẹ jágba kọ́ méjì sí ká máa lọ. Jágba kọ́ méjì sí. God bless you. Ẹ rí àánú gbà, ẹ ó rí àánú gbà, ẹ ó rí àánú gbà, ẹ ó rí àánú gbà. Má bá ń gbé kọ yẹn, má bá ń wo, má bá mi wo comment yẹn, má bá mi wo. The Lord bless you.
Amen.
May the Lord bless you. May the good God bless you.
Amen.
May the good God bless you. Okay. God bless you. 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 Ẹ ṣé o. God bless you. Thank you. God bless you. God bless you. Kí a tó máa lọ, kí a tó máa lọ, mọ́mì, ká tó máa lọ, ká tó máa lọ, mo fẹ́ kí àǹtí Rámọ́tà àti obìnrin tán sọ lánàá, mo fẹ́ kán parí n tó wà láàrin wọn, mo kàn parí n tó wà láàrin wọn tán ní tán sọ pé ìyá Báyọ̀ tí wọ́n sọ nípa ohun tó ṣẹlẹ̀ ní bọ́n ṣe ń sọ lánàá, tán sọ pé mánéjà àwọn tẹ́lẹ̀, pé nǹkan kan wáyé láàrin wọn. Bíbélì pé ká máa lépa àlàáfíà pẹ̀lú ènìyàn gbogbo àti ìwà mímọ́. Ó ní láìsí èyí ni, ó ní kò sẹ́ni tí ò rí Ọlọ́run. So àǹtí yẹn ti dé, mo fẹ́ kán yanjú everything kankan, kí n bá wọn settle ẹ̀, kán dẹ̀ parí ẹ̀. Àǹtí yẹn, máa bọ̀, ẹ máa bọ̀, ẹ máa bọ̀, ẹ máa bọ̀, ẹ máa bọ̀. Ẹ díẹ̀ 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 díẹ̀. So àǹtí yẹn rèé.
Ẹ rà sà.
God bless you, ma. Kí lórúkọ yín, ma?
Ìyá Báyọ̀ Sẹ́ríkì Ẹ̀rọ.
Ìyá Báyọ̀, ok ma.
Yeah.
Àǹtí Rámọ́tà ni.
Okay.
Bàbá ẹ, báwo ló ṣe níṣẹ́jú díẹ̀ ká dẹ̀ fún ọ̀pọ̀ náà.
No, Èmi ò I thank God pé everything tó transact láàrin mi àti ẹ, everything was on social media. I'm not here pé bí akẹ́ máa ẹ mọ̀ what really prompt me coming here. Gbà tí mo gbọ́ statement yẹn pé Ìyá Báyọ̀ gbowó òun lọ fi kọ́lé. Alihamdulilayi, I was in a bungalow tẹ́lẹ̀ kó tó di pé bóyá mo ṣe gbà tí mo dẹ̀ filẹ̀, tí mo face business mi, tí mo face life mi, Ọlọ́run ṣiṣẹ́, but orúkọ ìbàjẹ́ yẹn ti ń pọ̀ jù.
Báwo lẹ ṣe jẹ́ sí wọn tẹ́lẹ̀?
Mo manage ẹ̀ tẹ́lẹ̀ ní. Alájà Lùbánkúdì kan ló fún mi ní Ìkòròdú pé I can help ẹ̀ bí bẹ́ẹ̀ náà ṣe rí yìí ń ṣe tó pé wọ́n ní kí help. Alájà Lùbánkúdì yẹn náà wọ́n ní pé kí n gbé mo wá ní mo lè ṣe pé mo máa assist ẹ̀. So I started with her from November 2017 and everything got scattered July, August 2018. Kò pé a year, alhamdulillahi, I was able to raise enough money. This is the place tí mo sọ pé mo ṣe from foundation. Everything is Yeah, this is this place.
Foundation. Owó Owó téyàn ti Wọ́n sọ wọ́n sọ bẹ́ẹ̀, bẹ́ẹ̀ ni.
Mi mọ̀ ń pa ìyẹn. Mi mọ̀ ń pa yìí. Ẹ̀ kó ti pẹ́ gan. So this is this place tí mo ṣe. So I just want to clarify that ó ti, I'm a brand. Orúkọ mi popular gan worldwide. So my own people has been telling me pé kí n clear that name. I'm not here to oppose her or do anything, just for them and for people to just remove that bad name from my head. Mo ní ọmọ, mo ní ẹbí, mo ní brand, mo ní company ara mi. Ṣe I understand? They should just erase it pé bẹ́ẹ̀ ó gba owó ẹ̀, ó lọ blackmail. 1.2 million ló ń sọ yìí sáà. Everything is in that folder. For me to use that, tí mo ẹwẹ́ tó gbé sí, ṣé kò ti tó bẹ́ẹ̀ 2-3 years? Mi lè sọ pé bẹ́ẹ̀ lọ ṣe kò kàn mí, but kò pé year tí mo bá ṣe, and I bought the freezer, bed, everything is in record. So I'm not here to against her progress. Ṣe understand? I am not here to against her progress. The only people kò tí ọ̀rọ̀ ò ṣe ní dùn mọ́ ṣe láti sọ àbí tí ò lè ṣe kí ni pé the mother is dead now.
Mọ́mì, màmá wọn ti
Yeah, the father is dead now. Ṣe understand? Ṣe gbogbo pé Ẹ̀hẹ́n, ṣe understand?
Bó bá yín dẹ̀ ni màmá wà láyé.
So bàbá kan wà ní bíbá Alájí àní máa
Àǹtí yẹn àǹtí Kí ló
Cut it, cut it, cut it, cut it. Ẹ má bínú sà.
Àti wà live mi báyìí, don't worry, mo fẹ́ peace láàrin wọn.
So Alájí àní máa ṣàn, bàbá yẹn wà bíbá bàbá yẹn ló máa always, yeah, no.
Mo fẹ́ peace láàrin wọn, don't worry. Ṣe ṣáǹtì yẹn gbọ́n tí mò ń sọ?
No. Okay, hold on. Yeah, what's up? So baba Alhaji Animashaun and so many of them, they are still alive. Ọlọ́run má pa gbogbo wa. So tó lè witness kínní. I am not against her progress o, àbí bí wọ́n ṣe nǹkan kan fún, àbí kí n má ṣe anything, but just my name, sir, pé ó ti pẹ́ tó ti ń ṣe, and ọmọ tó máa ń promote ẹ máa ń ṣe mistake nǹkan kan, nǹkan tó yẹ pé o dé bá o, but when I was promoting her, she was just a viewer then. Ṣe understand? Kò yẹ pé bí ọ̀rọ̀ wọn ni wọ́n pé ló máa fi máa blackmail mi. Tó bá anything bá ṣẹlẹ̀ láàrin wọn àti ra wọn, tá máa ní manager ẹ̀ yẹn, manager, you were not there. Ọlọ́mọ ẹ̀ka kàgbákò ń di ọ̀rọ̀ lọ́rọ̀, ọlọ́mọ ẹ̀ka ṣiṣẹ́ lórí ọ̀rọ̀ lọ́rọ̀. Ṣe understand? So that name, that kíni tó ń ṣe yẹn, ṣe understand? Everything, they should just stop it. They should just clear my name off. That is just the reason why I'm here, sir.
Ẹ ṣe ma, àǹtí.
Yes, sir.
Lórúkọ Jésù, Ọlọ́run ní borúkọ yín jẹ́.
Àmín Allah.
Mi mọ̀ yín, mo ṣì mọ̀ yín báyìí.
Yes, sir. Ẹ ṣé, sir.
Àǹtí Rámọ́tà, ẹ wá, ẹ wá, Ẹ wá ń bí báyìí.
Ẹ dúró báyìí.
Ẹ súnmọ́ mi, ẹ súnmọ́ mi.
Daddy.
Ẹ súnmọ́ mi. Ẹ ṣe é mẹ́ni, ṣe é mọ̀ wọ́n? Mo ní ṣe é mọ̀ wọ́n?
I don't know. Mo mọ̀.
You don't know. Ẹni ẹ máa gbọ́. Ẹ ṣẹ́rí, ẹ kọ́kọ́ gbọ́dọ̀ rẹ ọkàn yín sílẹ̀ náà. Ṣe é gbọ́ mi? Àwọn èèyàn ń wò yín o, wọ́n dẹ̀ ń wo ìwà yín. Kò condition ò lè jẹ́ kí kéèyàn kí ìwà èèyàn ìbákanbákan. Ẹ̀ ń sọ pé ẹ̀ mọ̀ wọ́n, ṣe bẹ́yìn méjì ṣe bẹ́ẹ̀ tíjọ́ wà rí nígbà kan?
Àtijọ́ wà nígbà kan, ìgbà tó dẹ̀ ti fi mí sílẹ̀.
Mi gbọ́, kí lẹ sọ?
Ìgbà tó dẹ̀ ti fi mí sílẹ̀, kẹ́lòmíì manage mi, you can go. Yes.
Ẹ wá máa gbọ́, ẹ wá máa gbọ́. Ṣé mọ̀ pé à ń sọ̀rọ̀ lánàá lẹ́kọ̀ọ́ sọ pé ẹni tó manage yín, wọ́n ṣe nǹkan báyìí, wọ́n ṣe nǹkan báyìí, àwọn dẹ̀ rèé. Mi ò fẹ́ kí ọ̀rọ̀ pé Yorùbá sọ pé ìjà ló dé tí orin dòwe. Ìgbà tẹ́yìn méjì jọ ń ṣe, àsì ń bẹ̀, èmi ò sì ń bẹ̀, kò sọ́pọ̀lọpọ̀ ń bẹ̀. Nígbà tẹ́yìn jọ ń ṣe, àárín yín gún. À ń ṣe rí ẹ wò, ìfẹ́ nírú ẹni ì máa ní. Ìfẹ́ ni wọ́n. Àǹtí, mo ń bọ̀, just calm down. Ìfẹ́ nírú ẹni ì máa ní. Look at how irú mọ̀mọ́ yìí, ìfẹ́ náà máa ní láti máa irú èmi tí mo wá láti Ìbàdàn sìn, love ni, love ni. Màá tún fún yín lówó ni. Mo ń bọ̀, mo ń bọ̀.
Àbúrò ẹ̀ ń bully ọkọ mi bẹ̀ yẹn. Ẹ sọ fún
No, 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 don't worry, don't worry, don't worry, don't worry, don't worry, don't worry.
Kò mọ who we are.
Don't worry.
Okay, sir.
Mo ń sọ̀rọ̀ bí báyìí.
Kò lè bá wọn jà, kò lè bá wọn
Don't worry. Don't worry.
No wahala. Okay.
So mo fẹ́ káwọn méjèèjì just look at àǹtí. Ìfẹ́ ni èmi tí mo wá náà, ìfẹ́ lèmi náà ni tí mo fi wá pé nírú condition wọn, just Live lawa.
Yes, sir. Yes, sir. Yes, sir.
Inú mi nípa social media person ní.
Yes, sir.
Live lawa. So àǹtí Ramota, kò sí bó ṣe lè jẹ́, ẹjọ́ parí tó bá wà láàrin yín.
Yes, sir.
Ṣe gbọ́ mi? Kí mo ní ká ṣe, àǹtí Ramota, ẹ parí tó wà láàrin yín. Ìfẹ́ ni wọ́n nígbà tẹ́jọ́ rìn. Tẹ́ ẹ bá wá jọ rìn mọ́ náà, ògo ní fọlọ́n. Please, ẹ jọ̀ọ́, ẹ bá ń gba fóònù mi dání.
Kò sí wàhálà, sir. Ah, no.
No, mo kàn ní láti parí. Ẹ má bínú, ẹ má bínú.
Life tẹ̀mí lẹ, everybody mọ̀ mi, aláwàdà lèmi, life mi ò le rárá.
Ẹ má bínú.
I'm a very simple person. You have been to my house, àbí? Ẹ̀yin kọ́ ẹ̀yà.
Ṣé mo sọ pé àríra rí?
Ẹ má bínú, ọ̀tọ̀ lẹ́ni tí mo pè. It is well, it is well.
Ẹgbẹ́ àǹtí Ramota, gbẹ́gbẹ́ wà tẹ́lẹ̀.
Ẹ jọ̀ọ́, kí gan Noimo, yeah.
Àríra wa rí.
Aunty Rama, it's been a while. It is well. God bless you.
Ẹ má yẹ kó jẹ́ ojú ẹjọ́ ẹ parí ẹ.
Ah, wàláì tẹ̀lé sún bilẹ̀ sílá wa. Èmi plain, mo simple gan.
Ẹ mọ nǹkan tí.
Èmi simple gan. Wàláì tẹ̀lé sún bilẹ̀ sílá wa. Mo rí àánú gbà. Ọlọ́run ní ẹbọ tí mo máa rú ni àǹtí Rámọ́tà kí tó débi ayọ̀ mi. Mo fi àǹtí Rámọ́tà lẹ̀, mo fèsì ilé ayé mi, àǹtí. Alihamdulilayi. Mi ò gbọ́dọ̀ bínú sí àwọn tó ń gbé ní kẹ́ máa sọ fún kọ́yé bá mi lórúkọ jẹ́. They were not there.
Ẹni tó ń gbé ò lè bà yín lórúkọ jẹ́.
They were Àǹtí, ẹ lọ bèrè, òun ló máa ń dárúkọ mi.
Ta ló ń bà yín lórúkọ jẹ́?
Lára ìjọkọ̀ wọn ní pé ó sọ
Ẹ má dárúkọ, ẹ má dárúkọ, ẹ má dárúkọ anybody.
Okay, ẹ má jẹ́ sọ pé lára.
Ẹ má dárúkọ anybody.
Okay, so ṣe I understand? Tèmi ò le.
Don't touch me again o. I no hear. Ẹ má dárúkọ anybody anytime.
Ẹ mi ì fẹ́ gbọ́ nǹkan, mi ì fẹ́ gbọ́ anything.
Bàbá, Alhamdulilayi, nǹkan tí mo kàn fẹ́ ṣe nìyẹn.
Gbọ́ anything.
Ṣe I understand, sir?
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ wò, ẹ wò.
Ẹ ṣé gan, sir, no problem. Aunty, àtúmọ̀ra jù báyìí lọ.
Ṣé ẹ ti rí mi báyìí?
God bless you.
Ṣé ẹ rí mi báyìí?
Ah.
Ṣé ẹ rí mi báyìí?
Ìgbà tí wọ́n sọ pé wọ́n ní ẹlẹ́ra bíbá yìí.
No, ilẹ̀ màmá wọn ni. Ó ti yẹ plain land ni.
Ilẹ̀ mọ́mì wọn ni.
Ẹ so wọ́n wá sí grandma wọn sílẹ̀ gbà, so bàtà fẹ́ wá ṣiṣẹ́ ń gbà ẹ̀ lọ́wọ́ ní torí kọ́ba lè hold ilẹ̀ yẹn pé wọ́n ṣe àwọn nǹkan kan sí pé kí n ṣe prayer àwọn ètùtù yẹn kakọ̀ fi ilẹ̀ wọn nínú. I didn't buy the land. Building yẹn and everything is online. Building yìí ni mo kàn bá wọn gbé dé lintel level. Ṣe understand? Before everything, èmi kàn mọ́ra lè yẹn. No, àwọn ọmọ onílẹ̀ tó ń gba owó bíbẹ̀, they know me. Ọmọ mi bàjẹ́. Ṣe understand? Ẹ̀hẹ́n. So kò sí wàhálà, ẹ jẹ́ kí n máa lọ because mi ní fẹ́ kọ́ ọmọ ìṣe kí ní sí ọkọ mi. If not, máa gbé. So kò sí wàhálà, mi ní fẹ́ kó rúùsì ọkọ mi. Sweetheart, let's go, aunty.
Nǹkan tí mo kàn fẹ́ clear.
My name is Aki Ànábì. I'm a video director and TV producer of Akomolowe on African Magic. Keep watching Drive TV.
Olólùfẹ́ Drive TV àti gbogbo ẹ̀yin tí Fẹ́mi Sola, ẹ máa wo Drive TV. Keep watching Drive TV.
My name is Wole Agba. Taking this time out to tell you all that you keep watching Drive TV. Wọ́n drive ẹ wọnú ògo ẹ, wọ́n drive ẹ wọ fulfilment, wọ́n drive ẹ wọ ibi tó o bá ń lọ. Ó ní iṣẹ́ rìn, ibi ni kò máa wò Drive TV. Thank you. Kí ló wí?
Drive TV, driving you round the world.